Ẹni tó bá ní breast cancer, tán ní stroke, tán ní gbá, tán láwo, pé gbogbo wọn pátápátá lòun ó ṣe miracle fún, tóun ó sì jẹ́ kára wọn yá lójú ẹsẹ̀.
Àdàbà ọ̀nà ní à ń sùn gbẹ́, iná ń jó, ẹ̀yẹlé gbéra ńlẹ̀. Àdàbà Online TV, òkè láwà téńté.
Ọba Solomon ti challenge ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Hey, ẹ súnmọ́ bí o, ẹ̀yin èèyàn, ẹ wá wò ránṣẹ́ Ọlọ́run tó ní pé òun lè pé dán, pé òun lè ṣe miracle lónírúurú. Ó ní kódà, ó ní gbogbo ẹni tó bá ní breast cancer, tán ní stroke, tán ní gbá, tán láwo, pé gbogbo wọn pátápátá lòun ó ṣe miracle fún, tóun ó sì jẹ́ kára wọn yá lójú ẹsẹ̀. Abẹ́rẹ́ pé lè tún gbẹnu tán. Ẹ wò ó, eléyìí ní agbára o. Ọba Solomon, ẹ wọ́n challenge ìránṣẹ́ Ọlọ́run yìí. Ẹ súnmọ́ bí, ẹ wá wo ẹni tí ń bẹ ń coma, ẹ tí ìránṣẹ́ Ọlọ́run sọ wípé òun ó sì jí dìde ní kíákíá báyìí ni o, pé tára rẹ̀ ó sì yá lójú ẹsẹ̀. Irú wòlíì wà lélẹ̀ nítorí Ọlọ́run? Onírúurú wòlíì láṣà máa rí báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Àmọ́ kémi tó gbé yín débẹ̀, ìkànnì Àdàbà Tẹlifíṣàn náà lẹ́balẹ̀ sí bàgẹ́ níbi tá a ti máa mú wá fún yín àwọn ìròyìn yàjó yàjó, ìròyìn ajá àbalẹ̀ lọ́dọ̀ tí wọ́n ń bì náà lẹ́tì láǹfààní láti máa gbọ́. Fún gbogbo ẹ̀yin ojú tuntun tó yẹ pé ẹ ṣe ń darapọ̀ mọ́ wa ní fúngbà àkọ́kọ́, tẹ ò tí ì follow wa, abẹ́ ò tí ì subscribe, ẹ dákun adábọ̀, kílẹ̀ yín tó ń dóde náà? Ṣé ò gbádùn wa ni? Àbá tẹ bá ń gbádùn wa, ó yá, ẹ bá ń tẹ follow button tàbí subscribe button tí ń bẹ nísàlẹ̀ fọ́nrán yìí. Aago kélébé kan náà bẹ́ẹ̀, notification bell ni wọ́n pè é. Òun gangan ní ó máa ta yín lólobó nígbà ògbà kúùgbà tàbá ti ń ju fọ́nrán sórí ìlà yìí. Àdàbà ọ̀nà ní à ń sùn gbẹ́, iná ń jó, ẹ̀yẹ́lé gbéra ńlẹ̀, ó yá, ẹ̀ ń sọ níbẹ̀.
Hello.
Ẹ káalẹ́ sà.
Ẹ káàbọ̀ sà, kí ni ìbéèrè yín?
Ẹ káalẹ́ sà. Ìbéèrè mi ni pé ẹ ní ẹ gbàgbọ́ nínú àwọn ìránṣẹ́ Ọlọ́run.
Ẹ gbọ́ yín lẹ́nu mi níbí.
Mo rí nínú fídíò ní nǹkan tẹ́ ṣe.
Ní ọ̀nà wo? Ní area how? In what way?
So ẹni kò sí miracle kankan tí wọ́n lè ṣe.
Sẹ́yìn lè ṣe miracle ni?
Miracle wà.
Ẹ sí kámẹ́rà yín.
Kò sí iná níbi tàwa, alẹ́ náà máa múná dé. Ẹ jẹ́ wá ṣìnà.
Àti rí yín dáadáa bẹ́ẹ̀. So bẹ́ẹ̀ ṣe wá wà níbi tẹ́wàá báyìí, irú miracle wo lẹ lè ṣe?
Miracle tọ́lọ́run lè gbọ́wọ́ tèmi ṣe òun ni wípé kéèyàn ní ìpèníjà àìsàn, bíi ìtọ̀ ṣúgà, without using anything, bóyá breast cancer, ó lè wà lọ́nà jíjìn, ìyẹn ò mí pé kó wá sọ́dọ̀ mi.
Ok, bẹ́ẹ̀ ṣe wà yín nísìnyí, tí ẹ bá rí arọ, ẹ lè gbàdúrà fún kárọ̀ yẹn rìn?
Arọ, ó máa wá sọ́dọ̀ mi ni.
Tó bá yẹ pé stroke ńkọ́?
Ọmọ yẹn possible.
Láti orí fóònù kẹ́dẹ̀ gbàdúrà fún kó dẹ̀ rìn?
Náà kì í ṣe orí fóònù. Àwọn tí mo lè ṣe online ọ̀tọ̀, àwọn tí.
Ẹ sọ àwọn iṣẹ́ tẹ̀lé ṣe online fún wa so that ká tẹ̀lé fi tí bí bẹ̀rẹ̀, so that ẹ bá yanjú yẹn nísìnyí, a lè mọ̀ pé lóòótọ́ reality lẹ́ ń sọ. Àwọn wo lẹ lè ṣe? From example, sí bá ṣe ń sọ̀rọ̀ yìí báyìí, àwọn iṣẹ́ wo lẹ lè fi àdúrà ṣe?
Iṣẹ́ tí mo lè fàdúrà ṣe ni pé téèyàn bá ní brain cancer báyìí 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 báyìí, kò ní ju 5 to 10 minutes lọ, ó máa heal.
Sí ẹnìyẹn máa sí ẹyan ẹ ni?
Tó o bá ṣe, ó gbọ́, máa ní fún mi ní evidence pé because ẹni tá a fẹ́ ṣàdúrà fún òun gan náà gbọ́dọ̀ mọ̀ pé ìmọ́lẹ̀ kan máa kàn wọ́n lára.
Yàtọ̀ sí yẹn kọ́, ìkan mẹ́wòó lẹ tó lè ṣe?
Ẹni àìsàn ni, ẹni àìsàn mo lè ṣe. Irú ẹni tó bá ní kidney problem, mi ò lè ṣe yẹn online.
From example, irúfẹ́ ẹni tó bá légbò sẹ́sẹ̀ ńkọ́?
Ah, mo lè ṣe yẹn online, ó máa heal. Tó bá ń ro, tó bá ń ro.
Egbò Egbò ń sìn, kégbò yẹn kó ojú ẹ̀ fẹ̀ báyìí, so kó dẹ̀ gbé wá tó bá gbé wá síbi, ojú yẹn máa padé lẹ́sẹ̀kẹsẹ̀.
Bẹ́ẹ̀ni. Kì í ṣe pé ó máa padé. Ẹ mọ̀ pé téèyàn bá légbò lẹ́sẹ̀, ó máa máa ro, kò ní lè sùn bẹ́ẹ̀ tí ríro yẹn máa stop láàárín ìṣẹ́jú 10, ó dẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní jiná lọ.
Kì í ṣe kọ́ta fẹ́ nìyẹn. Àwọn ẹsẹ̀ rí àwọn ènìyàn, Bíbélì sọ wípé bí àwọn èèyàn yóò bá rí àmì, wọn ò ní gbàgbọ́. Nǹkan tá a ń wá ni wípé, from example, ń sìn ká ní pé ká ní ń sìn bóyá ó ṣẹ́ sí méjì, bóyá ẹ lè fi àdúrà kẹ́ wá fi gbé dúró padà kó wà normal. Àwọn èèyàn mọ̀ pé ah, báyìí ní kí ni ẹsẹ̀ rí lẹ́ẹ̀kan, kò ní jẹ́ nǹkan kọ́nà. Ẹlòmíì lè purọ́ ẹ̀sìn pé orí fọ́, kórí má fọ́. So ẹ tún sọ nǹkan míì, ẹ tún sọ nǹkan míì.
Àwọn nǹkan tí mo mọ̀ tèmi lè ṣe òun ni pé téèyàn bá ní problem lórí àwọn àìsàn tó yẹ pé wọ́n ti náwó sí tí kò lọ ní online, tàbí kéèyàn bá wà ní coma, ká mú ti coma yẹn, so within 10 to 15 minutes, òun náà ló máa fa oxygen yàn fúnra rẹ̀, mi ò dẹ̀ ní súnmọ́.
But evidence á wà pé doctor wà níbẹ̀.
Ẹ̀yin tẹ́ wà ní comment section, ẹ mú suggestion míì wá, ẹni míì ta lè gbé wá síbí tó jẹ́ wípé mò ń wá nǹkan tó jẹ́ wípé àpá máa wà níbẹ̀, tó jẹ́ wípé kíní adé jẹ́ bò. Nǹkan tí mo like nìyẹn, so that àwọn èèyàn ní máa sọ pé, ah, irọ́ ni wọ́n pa kíní kan kíní kan. Ó dá mi lójú pé àwọn BBC gan ti wà ń bí, gbogbo àgbáyé ló máa gbé pé, ah, kíní yìí o, bóyá àpá kan wà lórí ẹni yẹn tàbí orí ẹni yẹn wú, kẹ́dọ̀ sọ̀rọ̀ sí kíní ẹ̀dẹ̀ lọlẹ̀. Ẹni tó bá ní gẹ̀gẹ̀ ńkọ́, tó bá ní gẹ̀gẹ̀ lọ́fun?
Ah, irọ́, èmi ò, Ọlọ́run ò ní, mi ò ṣe yẹn, sickness.
Ah, ẹ jọ, ẹ fún wa ní àwọn nǹkan míì tán tó lè ṣe, nǹkan míì wò ni?
Àwọn nǹkan tí mo lè ṣe kò yé sí kéèyàn wà ń kó máa ń sìn.
No.
Gẹ́gẹ́ mi kò lè máa gba oxygen.
Kò sí anybody tó wà ní coma for now. Àwa ń wá nǹkan tá a lè ṣe ní tá a lè fi ẹ afọ́jú ńkọ́?
Ṣé afọ́jú? Ó máa wá sọ́dọ̀ mi ni.
Ok, ẹni tí ò fọ́jú tó jẹ́ wípé ẹ owó yọ sójú ẹ̀, àwọn owó kíní tó máa white lójú yẹn tó máa yọ yẹn, Ẹ ṣé ẹ lè gbàdúrà sí kéèyàn yọ dànù lẹ́sẹ̀kẹsẹ̀?
Ẹ o. Ó máa yọ dànù tó bá wá sọ́dọ̀ mi.
Ah, ẹ ò lè ṣe yẹn lórí fóònù?
Irọ́ o, àwọn nǹkan tá a lè ṣe l'online mọ̀ ń sọ.
Ká ní pé
Pásítọ̀ mi, tí mò ń sọ yìí, pásítọ̀ mi ò lè ṣe bí èrò ṣe pọ̀ ní ṣọ́ọ̀ṣì ẹ̀ tó.
Ẹ bàbá yìí, ẹ ṣe rí àwa ní tiwa, ọ̀rọ̀ tí ẹ sọ a sì gbọ́ ni, a ò tí ì gbà. Ká ní pé a rí nǹkan kan ń sìn tẹ́ ẹ lè ṣe ń sìn, mo fẹ́ kán gbé èèyàn kan wá tẹ́. Ẹ̀hẹ́n. Ká ní pé sọ pé ẹ lè ṣe arọ ń sìn, mo mọ̀ pé amarẹ́ni tó máa lárọ sílé. Ká ní pé sọ pé ẹ lè ṣe stroke ń sìn, mo mọ̀ pé amarẹ́ni tó máa ní stroke tó lè gbé wá síbí, so tẹ́ ẹ máa dẹ̀ sáré gbàdúrà fún tó dẹ̀ máa dìde. Ah, bàbá yìí, èmi fúnra mi, mo máa fún yín ní ₦5 million, èmi gorí tèmi nìkan, because ó ti pẹ́ tí mo ti ń wá irú àwọn kan báyìí kiri. Wà láì tà láì sọ́n bí láì, ó pẹ́ tí mo ti ń wá. Ah, kí ni nǹkan tẹ́ tó lè ṣe yìí o? But agbára nǹkan tẹ́ ń sọ yìí, tọ́mọ kan bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, ẹ lè fi agbára sẹ́mọ̀ pé nígbà tí Paul tó fẹ́ máa tako iṣẹ́ Ọlọ́run, sẹ́mọ̀ pé Pétérù sọ pé kí òwúsùwùsù bojú ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ lè lo agbára láti fi bóyá kẹ́ fi sọ̀rọ̀ sínú ayé ènìyàn kó dẹ̀ rí bẹ́ẹ̀ nínú ayé ẹ̀, bóyá bíi pé kẹ́ sọ pé kó ya wèrè?
Ah, Ọlọ́run ò kọ́ wa láti ṣe búburú.
Ẹ máa wòsàn padà, ẹ lè wòsàn padà ni.
Ṣé tó bá yà wèrè, ó máa rí ìwòsàn ṣe bọ́ọ̀lù?
Ẹ̀hẹ́n, ṣebí ẹ akọ́kàn fi ṣe experiment ni.
Òun ni àwọn nǹkan míín wà tó jẹ́ pé emergency ó ń ṣẹlẹ̀ síyàn lọ́wọ́lọ́wọ́, ìyẹn online yẹn dà fún. Àwọn kan wà tó jẹ́ pé ẹ mọ̀ pé ẹlòmíì tó bá doctor ń treat èèyàn ní ilé, àfi kó bá wá sí hospital.
Ẹ lọ bá mi, ẹ ká sọ sáà.
Kí lẹ ní síbẹ̀? Tá a sọ pé ẹ ní sí?
Mary Oyin sí brother wọn wà ń coma. Òun ni láìtọ̀ ń sọ fún wa, Mary Oyin wa.
Ẹ wait, ẹ ní sùúrù, ẹ hold on.
Okay.
Ṣé Mary yín wà lọ́dọ̀ ẹni ẹ báyìí báyìí ni?
Okay, wọ́n ní pé láìtọ̀ ọba yẹ kí n gbé wọn wọlé ẹ wọ́n sọ. Okay.
Ah, ta ló tún lọ fi lè sí mi lójú? Ọba mi, Mèrè yẹn wà ní hospital pẹ̀lẹ́ ní ẹ̀sà, pẹ̀lẹ́ ní ẹ̀sà. Ọ̀sán táwà lórí live ni wọ́n gbé wọn lọ sí general hospital, wọ́n ti wà pẹ̀lẹ́ ní ẹ̀. Ẹ jẹ́ wọn bá mo lè pè wọ́n ní WhatsApp kọ́ máa bọ̀.
Ẹ ní sùúrù. Ṣé tí wọ́n bá wà ní coma, ẹ ṣúọ̀ wípé àwọn dókítà máa gbà wọ́n láàyè pé wọ́n gbé fídíò tiwọn?
Wọ́n lọ, wọ́n ní máa yẹn lọ oxygen. Wọ́n wà ń coma. Mi wá mọ̀ ọ́ bí wọ́n máa gbà wọ́n láyè sà.
A nídìí nǹkan míì tó jẹ́ pé nǹkan tá a sáré lè ṣe minor, coma yẹn sì lọ. Àwọn dókítà
Ọba máa láwọn, I'm very sure, yeah, they will.
Ó yá, ẹ pé Mary Oyin náà.
Mo fẹ́ pè wọ́n lórí fóònù. Mo ti pè wọ́n sí Mo ti pè wọ́n bẹ́ẹ̀.
Okay, ó yá, pè wọ́n.
Ah, èmi ti ń wá àwọn pásítọ̀ yẹn ti pẹ́.
Bẹ́ẹ̀ ni ọba.
So ẹni.
Hello, Mary Oyin, ṣe wa okay? Ọba ní ẹ máa bọ̀ ní live, ọba fẹ́ bá yín sọ̀rọ̀, ẹ máa bọ̀ live bẹ́ẹ̀. Ẹ máa bọ̀ bẹ́ẹ̀. All right, ma. Yes, ma. Ọba wọ́n bọ̀ sí.
Kó má wàá ráwọn Kó má wàá ráwọn òfò níbí yìí, kó má bàa yọ̀ dànù mi ráyè.
Ó wà ní máa yẹn wà.
Point ni o.
Okay.
Ah, níbo lẹ wà? Ìlú wo lẹ ń gbé sà?
Ìlú Èkó ní Badagry.
Ah, àwọn èèyàn máa burú láyé o. Ẹ ní gbogbo ẹrú ẹ̀bù báyìí, ẹ lè sọ pé ẹ ò ní ná.
Mo ní, mo máa ń paná ni, mo ní solar.
Ok, wọn ò gbà kẹtàn.
Irọ́ o, kì í ṣe pé mo lówó bẹ́ẹ̀ náà.
Ó yẹ kẹ́ ti lówó ya pẹ̀lú àwọn agbára tẹ́nì.
Agbára Ọlọ́run ni, èmi kọ́ mo ní.
Ẹ ẹni tó lọ bá fún nírú agbára yẹn fẹ́ dá lọ́lá ni. Ah, àwọn TikTok kẹ̀kẹ́ wèrè ni wọ́n. Wọ́n tún lè rí kinní lọ́fun èèyàn ẹ̀sìn kan tó block èèyàn. Ah, kí la lè ṣe yìí o? Mo nídìí nǹkan tó wà minor.
Ẹ já ṣe video call, Àwa mẹ́ẹ̀ta pọ̀lẹ́ni tó wà ní coma. Èmi, ẹ̀yin àtẹni ẹ̀.
Ní Ní WhatsApp àbí?
Bẹ́ẹ̀ ni.
Dé, wọ́n ti dé, ọba.
Ẹ ní sùúrù náà, jẹ́ kó wọlé wá.
Mo ń bọ̀, mo ń bọ̀. Hello, hello sir. Hello ọba. Hello sir, ẹ kálẹ́.
Sínú ẹ máa bá wọn sọ̀rọ̀.
Hello sir.
Ok, Mary Oyin, iṣẹ́ ń gbọ́ wa, ẹ gbọ́ wa dáadáa. Láìtọ́ fi jẹ́ kó yé wa pé
Ẹ wò.
jẹ́ máa gbọ́ wa ṣá.
Mo ń gbọ́.
Ìyẹn kọ́ là ń sọ, ẹ gbọ́ nǹkan tá a fẹ́ sọ náà.
Ok ma, ok ma.
Ẹ̀hẹ́n, ẹ láìtọ́ jẹ́ kó yé wa pé àbúrò yín kan, brother yín kan wà ní coma right now.
Ẹ wo, àwa ń bẹ̀ wà ń coma o.
Ẹ̀hẹ́n, ṣé ń gbọ́ mi? Ẹ ó dọ̀ Ẹ ó dọ̀nù o, Mary Oyin, ẹ listen ma, ẹ gbọ́ nǹkan tá a fẹ́ sọ normal.
Center. Mo ń gbọ́ yín mà.
Ok ma, ọba ní ẹ so ma, ẹ̀hẹ́n, ọba fẹ́ jẹ́ kí ẹ lọ sọ́dọ̀ àbúrò yín tó ní coma yẹn. Má ní sọ pé àwọn lè jẹun tó bá wà ní coma. Nǹkan tá a ṣe pè yín nìyẹn.
Ṣé wait, ṣé kọ́kọ́ béèrè lọ́wọ́ ẹ̀ wípé ṣé àwọn dókítà yẹn máa gbà kan gbé fídíò tí?
Ṣé àwọn dókítà yẹn máa gbà kí wọ́n gbé sí bí ẹ kọ́ gbé fóònù lọ síbẹ̀, Mary Oyin?
Òun náà mo rọra ń fi táyì ṣe lọ́bẹ̀ yìí. Ẹ jẹ́ n switch kámẹ́rà yẹn sẹ́yìn. Níbẹ̀ mo
Ẹ má ti switch ẹ, ẹ má ti switch ẹ. Tẹ bá débẹ̀ ní kẹ́ tó switch ẹ, màmá mi.
Ok.
Ẹ bá ti débẹ̀, ṣé ti understand bẹ́ẹ̀ yẹn? So daddy sọ pé àwọn
Tó bá ti débẹ̀, tó bá kàn débẹ̀, kó kàn gbé sí bá kámẹ́rà, kó kàn mute, kó má sọ anything.
Ẹ kàn mute, ẹ má sọ anything.
Àti lólùgbàlà o.
Jésù lolùgbàlà yín o.
Ẹ ẹnìkan ló máa rán náà.
Bẹ́ẹ̀ ni.
Mary Oyin, ẹ bá ti débẹ̀, ó yẹ yín, ẹ kàn mute, kẹ́kọ̀ọ́ tán kámẹ́rà yẹn, ẹ má sọ anything mọ́. Ó yá.
Má gbé sójú ẹ̀ gangan, má gbé sójú ẹ̀, wọkọ̀ gbé sẹ́gbẹ̀ẹ́ kan. À ń wò bẹ́ẹ̀, má worry. Má gbé sójú ẹ̀, gbé fílẹ̀ bẹ́ẹ̀.
Ṣé mo lè rí fèsì ẹ̀ dáadáa?
Mary Oyin, wọ́n ní kẹ́ gbé súnmọ́ wọn díẹ̀, wọ́n ní káwọn kọ́ rí fèsì wọn díẹ̀, Mary Oyin.
Mo ti rí ọba.
Ó yá, ẹ gbàdúrà fún wọn kán dìde. Ẹ má lẹ̀ tó gbé sójú wọn mọ́, ẹ gbé kámẹ́rà sójú tọ̀dọ̀ yín.
Bó ṣe wà yẹn, ẹ mọ tá a máa ṣe, ọba. Ẹ gbọ́ mi dáadáa. Ẹ bá gba contact mi pẹ̀lú obìnrin yìí, ẹ get mi sí.
À ń gbọ́.
So ẹ jẹ́ àṣe video call yẹn lálẹ́ yìí. Ẹ lè fídíò ẹ lè fi evidence fún àwọn èèyàn kó má dìde.
Ok, ká lọ sí ní WhatsApp call àbí?
Bẹ́ẹ̀ ni. Á fún mi ní privilege láti ṣiṣẹ́ tí mo fẹ́ ṣe, láti gbàdúrà tí mo fẹ́ gbà.
Ok, ẹ̀rù ń bà yín níbí.
Ẹ̀rù ọba mi.
Ẹ pa kámẹ́rà náà tí ẹ bá fẹ́ ká rújú yín, ṣèbí àdúrà lẹ fẹ́ gbà.
No, ẹ jẹ́ àṣe bẹ́ẹ̀ síbí ẹ̀yin lẹ̀rù ń bá ẹ̀rù ọba mi. Mo ò ṣáà kúrò lọ́nà látàn.
Ó yá.
Wọ́n ti lé mi bọ́ta o.
Ó yẹ kán lé yín ni. Ah, ṣèbí bẹ́ẹ̀ ṣe rójú ẹ̀ yẹn.
Mo ti rí wọn, mo ti rí wọn.
Ẹ̀hẹ̀n, ṣèbí.
Ẹ jẹ́ àjọ ṣiṣẹ́ yẹn papọ̀, àwa mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ wá wo iṣẹ́ Ọlọ́run.
Ok, now bó ṣe wá wà níbi tó wà yẹn nísìn, tàbá kan ti ṣe tàbá tí bá pe woman yẹn nísìn pẹ̀lú àwọn mẹ́ta yìí, ó máa sọ fún wa nísìn pé ẹnìyẹn ti dìde.
Ẹ̀yin ẹ gbọ́rọ̀ mi. Àwọn eyín èmi àti woman yẹn, ẹ já wà ní WhatsApp call. Ṣẹ̀bẹ́yìn lẹ́yìn wá evidence, kì í ṣe àwọn èèyàn tó wà nínú group section náà.
Ó yá ẹ láì, ó yá ẹ sínú, ó yá pé ó yá gba nọ́mbà mọ́ nìyẹn. Báwo la ti fẹ́ gba nọ́mbà yín?
Ok, kí ẹ máa fi sínú ẹ hold on sir, ẹ má bínú sir.
Kílẹ̀.
So máa fi sínú group báyìí, ọba tó yín pé ó ti ọba, sọ ẹ lè pè wọ́n bẹ́ẹ̀.
No.
Bẹ́ẹ̀ ni.
Èmi fẹ́ kí ẹ̀yin gba nọ́mbà yẹn kẹ́ wá kẹ́.
Daddy, daddy, ẹ jẹ́ kí n pe WhatsApp number tèmi fún yín. So ẹ máa pè mí, màá send number yín sọ́ba. Ọba ò fẹ́ kọ́ pe number wọn lórí live.
Ok.
Mo ní business WhatsApp number kan.
Ok.
Mo ń bọ̀, mi ò ní báyìí ń bíbá yìí o.
Tóun bá ti ẹ láìtàn, tóun bá ti pè yín.
Mary Oyin, ẹ lè pa mute sí yín.
Wàá àdé Mary Oyin sínú àtẹ̀mí sí kọ́ yẹn.
Ok.
Ok, ọba.
Ọ̀yá daddy, ṣé kí n pe nọ́mbà náà sà?
Ń bọ̀ o. Bá mi jẹ́ àánú bí àmà rí báyìí mẹ́. Mo ń bọ̀ kán wá báyìí.
Ìgbàgbọ́ mi dúró lórí Ẹ jẹ́ àtò lódò Jésù, n kò jẹ́ gbẹ́kẹ̀lé ohun kan.
Ọba mi, ẹ jẹ́ kí n wọlé. Ọba mi, ẹ jẹ́ kí n wọlé pẹ̀lú tab mi so that màá lè pè 081 081.
Ó yẹ pé nọ́mbà yẹn. 081.
32, sorry, 080 080 080 32.
080 32.
98.
Ọ̀yá.
98 98 98.
080 32 98.
64. 64 64.
64.
87. 87.
87. Ọ̀yá, ẹ jẹ́ n tún pè.
Okay.
080.
Okay, sir.
32.
Yes, sir. Yes, sir.
nine eight.
Yes, sir.
64. eight seven.
Yes, sir. Yes, sir.
Ok, mo máa kúrò lórí live ń sìn, máa dá yìí nọ́mbà yẹn.
Okay, sir.
Ṣé ti gbọ́?
A ti gbọ́, sir.
Ọba, mo máa kúrò lórí live ń sìn, máa dá yìí nọ́mbà yẹn.
Ẹ pè wọ́n sí, a máa add wọn.
A ti gbọ́, sir.
A máa wait and get.
Ọba, jẹ́ bọ́ọ̀lẹ̀ kí n fi tab mi wọlé.
Bàbá tí wọ́n lè drop ń sáré kí n sì wá ń bí.
Ṣé wọ́n lọ bì kan ni?
Mi ò lọ bí kan, mo fẹ́ lọ jókòó sílẹ̀ ńlẹ̀ ibi tá a jókòó sí tẹ́lẹ̀ ni.
Ẹ wọ́n lè lọ jókòó síbi tẹ́ fẹ́ lọ jókòó sí, wọ́n bá lè ti gbàdúrà tán. Ẹ wá wá síbẹ̀, ẹ wá wò bóyá wọ́n ti dìde.
Okay, sir.
Tí wọ́n bá ti gbé ẹ pè ẹ wọlé wá dé àdàwà mẹ́ta tó kù. Ṣé wọ́n ti pè yín ni? Ṣé wọ́n ti pè yín ni àbí wọ́n ti pè yín?
Kò sẹ́ni tó
Wọn ti pè mí, ọba. Ó dẹ̀ pé nìkan ló lọ ń pè mí, mo rò báwọn ni ẹnìkan jíjọlá kan ló lọ ń pè mí.
Sàpàná máa parí dọ́là ni.
A bá ti gba nọ́mbà títí wọn instead of tẹ̀lé fún wọn yẹn, so a bá tètè put call yẹn through. A bá sáré gba nọ́mbà wọn bá a ṣe fún wọn níyẹn nìkan bẹ́ẹ̀ yẹn sí àwọn tó máa wọlé sí báyìí.
No, no. Èmi ti follow wọn dò. Mo sáré follow wọn lẹ́ẹ̀kan yẹn.
Wọ DM ẹ lọ kó sọ pé kó drop nọ́mbà wọn.
Sexy Zino. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Yes, ma'am.
Kí ló ń jẹ́ ICU? ICU, wọ́n ní ICU ló máa gbé sí.
Yes, ẹ ó tètè máa attend sí wọn ni.
But a kàn ní a ní gọ́ọ̀mẹ̀ntì ni o, wọ́n ní 1.6 million every week.
Olùgbàlà ti dé, ẹ má wọrí, gbogbo yẹn ní sọmọ láyé. Àbá ti mọ ká ti ẹ láìtọ́ náà, àbá ti gba nọ́mbà títí wọn yẹn. Ah, yéé.
Mo ní kó wọ DM wọn kó béèrè pé nọ́mbà títí wọn kọ́.
Ọba mi, ẹ ti mute, sir. Ẹ ti mute, ọba mi.
Ẹ wọ DM wọn kẹ́ béèrè pé nọ́mbà títí wọn kọ́ sẹ́ẹ̀.
Ok, ẹ jẹ́ lọ díẹ̀ mọ́. Mo follow wọn. Èmi follow wọn, mo follow wọn.
Ó yẹ sáré lọ bá mi. Ah.
Mo máa fún màní ní ₦5 million.
Bẹ́ẹ̀ ni ó bá ẹ sọ fún
₦5 million máa fún.
Àwọn láti get wọn.
Lẹ́yìn tí bá fún ní 5 million, mo máa fún ní Corolla car kan.
Tó bá fi lè jẹ́ kí ó tiẹ̀ máa da because fún ẹ̀ máa save fún ẹ̀ láti máa san 1.6 million every month, every week. I mean, that's a lot.
Ẹ ti DM wọn lẹ́tọ̀. Ok, bàbá.
So ó wà online.
Ẹ jẹ́ lọ tán kí ni tèmi, mi ò kí n tàn. Ọba mi, kò signify pé wọ́n wà online or not, because ó dàgbé tó wọ́n follow mi. So kò signify bí wọ́n wà online or not.
Lọ wo profile ẹ̀ bóyá ó gbé fóònù nọ́mbà ẹ̀ síbẹ̀.
Wọn ò fi síbẹ̀ sà.
Tí màá ní o bá dẹ̀ pé mo dẹ̀ máa gba àkáǹtì yẹn lọ́wọ́ ẹ̀ o. Màá ní kán gba àkáǹtì yẹn lọ́wọ́ ẹ̀, kò ní rí lò mọ́. Ṣé kò sí ní comment section ni?
Ẹ Lighton, ẹ jọ, kí ni nǹkan mọ̀ pé kí ni kan Jacob, ẹ lè bá mi kọ kí ni wọ́n sọ, ẹ kí mi sáré search wọn real quick. Ó ti mú wọn báyà gan.
Èmi ní interest nínú àwọn game báyìí.
Jacob lórúkọ wọn, Jacob Nunayon, Nunayon, Jacob.
Ẹ bá mi kọ́ mọ̀.
Okay.
Ẹ tag ẹ síbí, ẹ tag ẹ fún mi síbí.
Jacob Nunayon.
Ẹ bá mi kọ́ síbẹ̀.
Orúkọ wọn nìyẹn.
Bí tí ìwé kò tí ì ṣó mi rẹ̀. Ok, Jacob.
Ṣé ti rí báyìí?
Lion, yeah.
So wà ní kọ́.
Nọ́mbà wà bẹ́ẹ̀. Wọ́n ní nọ́mbà wà bẹ́ẹ̀, Lighton. Wọ́n ní nọ́mbà kan wà lára videos wọn.
Ok, ẹ jẹ́ wò.
Ẹ kí ni wọ́n sáré wọ̀ náà sáré wọ̀.
Mo ti rí, mo ti rí.
Ó yẹ pé ẹ sáré síta.
Ace, má pè síta, má pè síta, má fi call disturb ẹ.
Zero seven
Ó yá.
Ok, ẹ jẹ́ n share sí.
Send ẹ sí WhatsApp mi.
Ẹ jẹ́ n share sí.
Ẹ ṣe ẹ sí àbí ọ̀dọ̀ ọba.
Sí ẹ sí mi kí pè é sí.
Ok, yeah, better. Ok.
Ó yá, trace eléyìí tó jẹ́ WhatsApp ẹ nínú méjèèjì yẹn.
Ok, kí n trace ẹ lọ́dọ̀ mi àbí ọba?
Ẹ trace ẹ lọ́dọ̀ yẹn, eléyìí tó jẹ́ WhatsApp ẹ.
Ok, sir.
Oní 4488 yẹn ní WhatsApp ọba. 4488 yẹn oní WhatsApp.
Ó yá, ẹ pè é direct ní WhatsApp bẹ́ẹ̀ yẹn lọ́dọ̀ yín. Sínú òpè. Pè é direct ní WhatsApp. Tó bá tó wá gbé kó wá àdìyà wá síbẹ̀.
Ọba kan connect ní kò lọ. Kò lọ. Mo ti fẹ́ add the other one yẹn, the other one yẹn náà mọ́.
Onírọ́ ni mọ́ nìyẹn. Gbogbo nọ́mbà méjì tó wà bí kò sí lè tó lọ.
Kò sí ìtọ́nà mi.
Mo pè ní normal call. Ṣé ó ń wá cloud ni àbí kí ló ń ṣe? Kí ni mí ní gbogbo eléyìí tó ń ṣe yìí?
Mo dẹ̀ sí comment section, mo ti lọ wò ó through. Hello, City Boy, welcome in, sir. Hello, City Boy. Hello, City Boy.
Ẹ jọ̀ọ́, mú bọ̀.
Okay, sir.
Àwọn tí ò lè jí bàbá wọn nígbà tó kú ló fẹ́ wá jí ẹni lẹ́ni.
Ọba, wọ́n ti message mi, ọba.
Kí náà wí?
Ti lọ méjì, nọ́mbà méjì tí mo lọ yẹn, ó ti add.
Wọ́n ti pè mí, wọ́n ti pè mí video call, wọ́n ti video call.
Kó má gbè pé o.
Ẹ jẹ́ àdọ̀bà.
Ó ti lọ mi báyìí náà.
Ẹ káàbọ̀ sà. Ẹ mo ti ń àdọ̀bà sà. Ẹ wọ́n ti kúrò bẹ́ẹ̀. So mo ti ń àdọ̀ sórí kan tí ń bọ̀ bá yín. Wọ́n ti ń bọ̀ WhatsApp la wà báyìí, mo ti ń àdọ̀, wọ́n ti ń bọ̀ bá yín sọ̀rọ̀. Èmi kọ́ mo wà lọ́sítù o. Siblings ló bá mi hàdí mọ́ mi yín. Okay.
Ẹ ó dò sàmbọ̀.
Ọba, ẹ kálẹ́ o.
Èwo? Èwo ló ń pariwo nínú yín? Ẹ dẹ̀ mute.
Ọba, ọ̀dọ́ yín ni lọ.
Mute. Ṣé o ti mute? Ẹ o ti sọ pé ọ̀dọ̀ mi. Ó yá, ẹ mẹ́rin oyin dà síbí ẹ̀yin ti rí ẹnìyẹn lẹ́ẹ̀kan.
Mo ti rí.
Ẹ ó yá, ẹ máa ṣiṣẹ́ lọ. Ẹnìyẹn máa jẹ́rìí. Kí lẹ wí?
Ẹni tó wà lọ́dọ̀ wọn.
Kí ló ṣe?
Ẹni tó wà lọ́dọ̀ wọn, ẹ jẹ́ n rójú ẹni tó wà lọ́dọ̀ wọn tí wọ́n wà níbí báyìí.
Kò tí ì sí pẹ̀lú àwọn tó wà níbí. A ní kó wọ WhatsApp, ẹ sọ pé àmì ẹ ṣé comment section náà sọ pé kẹ́ lọ ni. Wọ́n á ṣùgbọ́n wọ́n á dín. Ṣé wàá tún padà pé kó mọ bóyá kò mọ bó ṣe máa dì? Bóyá kẹ́ wàá pé Mary Oyin kó wá àdì àwa mẹ́ta yìí síbẹ̀.
Ọlọ́run tó dá wọn òkè yìí gbà ní. Ẹni ẹ mọ̀ ń dóde o.
Ọba, mo ṣe láti add mi rí oyin ní ìmọ̀kọ́ tó ṣẹlẹ̀.
Òun kọ́ nídìí ìwòsàn, ẹ̀sẹ̀ owó ló nídìí. Mo máa padà sa ní blọ́ọ̀kì dànù. Rídìrídì.
Ọba, my suggestion, light on. Okay, àwọn ti hàn pè mí.
Ẹ mọ̀ ọ́ tẹ́ máa ṣe. Ẹ pé Mary Oyin yẹn sẹ́. Kẹ wá àdì bàbá yìí síbẹ̀. Kẹ wá àdì àwọn tó kù síbẹ̀. Ó lè má mọ bó ṣe ń àdì. Ṣé o ti pé Mary Oyin ni? Ṣé o ti wà pẹ̀lú Mary Oyin?
Èmi ti pé mi rí bí báyìí, so ẹ end call yẹn, light on.
Ó yá.
Kọ́ wá add mi.
Ó ti wà níbí, ó ti wà lọ́dọ̀ wa níbí. Ó yá, fi Mary Oyin sílẹ̀.
Siblings náà yẹn bọ́lẹ̀, ẹ̀yẹn wọlé kọ́ yẹn padà.
Ẹ kúrò kẹ́ tó wọlé padà. Ó yá bàbá. Ṣé Mary Oyin gan rí eléyìí ó fi ra dátà tó ń yí, tó ń ròlù róbó, tó ń ròlù róbóróbó yìí? Ó yẹ tún lọ, kò tún síbi.
Sáwọn ló wà lókè yìí.
No, ó ti tún kúrò bí òun ló kọ́kọ́ wá lẹ́ẹ̀kan tó ń jẹ earpiece yẹn. Òun ló wọlé yìí tó ń jẹ earpiece yìí. A ò ní dúró síbi tẹ́ ẹ wà yẹn. Iṣẹ́ tó nǹkan tó bá sọ pé kẹ́ ẹ ṣe ní kẹ́ ẹ ṣe, ẹ sì dúró síbi tẹ́ ẹ wà náà, wọ́n ti sọ pé kẹ́ ẹ lọ sẹ́ni wíyẹn.
Ẹ pa kámẹ́rà yín, ká ló wà.
Ó yá, ẹ máa gbàdúrà yín.
Tí mo rí oyin, ẹ darí kámẹ́rà síbẹ̀ díẹ̀.
Wọ́n ti lé mi bọ́tà. Wọ́n ti lé mi bọ́tà.
Bí ọ̀bá gbàdúrà ní mo máa gbàdúrà pé mi sọ.
Ṣebí ẹ̀yin ti rí lẹ́ẹ̀kan? Ṣebí ẹ̀yin ti rí lẹ́ẹ̀kan? Ṣé ẹ fẹ́ fi àdúrà kó bá wọn ni? Wọ́n ní ẹ mọ̀ pé something hospital gbọ́dọ̀ wà private. Ṣebí ẹ̀yin ti rí lẹ́ẹ̀kan?
Ẹ mọ̀ pé wọ́n kàn báyìí bá fẹ́ ṣe ẹnìkan máa wà ń bẹ̀. Gbà wọ́n lọ wọ́n ti lé wọn kó wọ́n ti rí wọn báyìí. Ó yẹ kí ẹ máa bá bẹ̀ lọ, mo gbọ́dọ̀ rí evidence. Ó ní fún bàbá, ògo ní fún ọmọ, ògo ní fún Ọlọ́run. Bí ó ti wà ní àkọsí, ó ń bẹ ní ó ń bẹ ní.
Mẹ́rin oyin wọn rán ẹni sẹ́kẹ̀ sàmì níbẹ̀ yẹn o. Ẹ sáà máa wòran tí yín ni o. Ẹ má disturb ẹni tẹ́lẹ̀ ní bí o. Má sọ anything, mute, ẹ mute síbi tẹ́wà yẹn. Ẹ má sọ̀rọ̀ yín lọ.
Ṣé kí èmi sí ọ̀pọ̀ wọ̀lá jẹ́ gbogbo ẹ̀ tọ́ka lọ́wọ́. Ìwọ ni Ọlọ́run, ìwọ kò yí. Jẹ́ kí agbára rẹ̀ kó kàn lára. Ọba ìmọ́lẹ̀. Ọlọ́run, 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 ọba Ọlọ́run àgbáyé ọ̀kan.
Ẹnìyẹn ti ń gbẹ́sẹ̀ díẹ̀díẹ̀ o.
Olúwa fi ara, Olúwa fi ojú àgbà abiyamọ sọdá.
Jẹ́ kí mímí àkọlẹ̀. Jẹ́ kí mímí àkọlẹ̀. Olúwa ṣe mímí àkọlẹ̀. Olúwa ṣe. Olúwa ṣe. Bá mi kó wá. Bá mi kó wọ́nà. Bóyá bẹ́ẹ̀ ni.
Ẹ ṣàkíyèsí pé ẹsẹ̀ mọ́ni ti ń mì.
Dẹ̀mí ẹ̀ padà, dẹ̀mí ẹ̀ padà, dẹ̀mí ẹ̀ padà. Ó yá, fi ara rẹ̀ hàn. Ó yá, fara. Ó yá, fara. Ayérayé. Ọlọ́run mi, ó gbóhùn bàbá, ó gbóhùn bàbá, bàbá ó ṣe Jésù ó gbóhùn. Ọlọ́run mi, ó gbóhùn bàbá, èyí Ọlọ́run mi, ọba tó ń gbọ́ àdúrà, ìyìn yẹ Ọlọ́run mi, ọba tó ń gbọ́ àdúrà, ìyìn yẹ Ọlọ́run, ọba tó ń gbọ́ àdúrà, ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó ń gbọ́ àdúrà, ọba tó ń gbàdúrà dáwọlé.
Àmín.
Jẹ́ kí ọwọ́ rẹ̀ kàn dá. Olúwa, Olúwa ṣeun, jẹ́ kí ìmísí rẹ̀ kàn dá, jẹ́ kí ìmísí rẹ̀ kàn dá. Wọ́n yá kó sọ̀rọ̀ bí ènìyàn, wọ́n yá ìmọ́lẹ̀ mímí rẹ̀. Olúwa kàn, jẹ́ kí mímí rẹ̀ kànlẹ̀, jẹ́ kí mímí rẹ̀ kànlẹ̀, jẹ́ kí mímí rẹ̀ kànlẹ̀, jẹ́ kí mímí rẹ̀ kànlẹ̀. Arúgbó ọjọ́, fara, Olúwa fara, Olúwa fara, Olúwa fara, Olúwa fara rẹ̀, Olúwa fara rẹ̀, ayérayé fara rẹ̀ o. Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́, jẹ́ kí mímí rẹ̀ kó kànlẹ̀, jẹ́ kí mímí rẹ̀ kó wá, ìmísí ọ̀run kó bà lé, agbára ọ̀run kó bà lé, agbára ọ̀gá ògo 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 kó bà lé. Mo gbà ó gbọ́, dá ẹ̀mí ẹ̀, dáwọ́lé ẹ̀mí ẹ̀, dáwọ́lé ẹ̀mí ẹ̀, dáwọ́lé ẹ̀mí ẹ̀ ní ìṣẹ́jú yìí, ó wákàtí díẹ̀, ní orúkọ Bàbá, jẹ́ kí mímí rẹ̀, Ọlọ́run mi, jẹ́ kí mímí rẹ̀ kànlẹ̀, jẹ́ kí mímí rẹ̀ kànlẹ̀, jẹ́ kí mímí rẹ̀ kànlẹ̀, jẹ́ kó mí jáde bí ènìyàn, jẹ́ kó mí jáde bí ènìyàn, jẹ́ kó mí jáde bí ènìyàn. Ẹ bá mi jáde láti ọ̀run wá. Olúwa, jẹ́ kí mímí rẹ̀ kànlẹ̀, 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 jẹ́ kí mímí rẹ̀ kànlẹ̀. Ayérayé, jẹ́ kí mímí rẹ̀ kànlẹ̀, jẹ́ kí mímí rẹ̀ kànlẹ̀, jẹ́ kí mímí rẹ̀ kànlẹ̀, jẹ́ kí mímí rẹ̀ kànlẹ̀. Olúwa, jẹ́ kó fọhùn bí ènìyàn, jẹ́ kó fọhùn bí ènìyàn. Ayérayé, jẹ́ kó fọhùn bí ènìyàn. O ṣé bàbá, jẹ́ kó fọhùn bí ènìyàn, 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 jẹ́ kó fọhùn bí ènìyàn. Ó yá, bí àbọ̀ o ṣé, jẹ́ kó yídà, jẹ́ kó yídà, jẹ́ kó yídà, jẹ́ kó fọhùn bí ènìyàn. Jésù ọ̀gbàgbà sọ̀kalẹ̀. Àǹtí mo
Lábàjá.
Ẹ yẹ̀ wọ́n wò.
Ẹlẹ́jọ́ wẹ́ ìyá ìrojọ́ jù o ò tí ì rí kankan dá ìsọ̀. Dandan ni káwọn tó wà níbẹ̀ yẹn mọ nǹkan tẹ́ ń ṣe ni.
Ẹ farabalẹ̀, ẹ máa rí àmì Ọlọ́run, mo ti rí àmì ní ti rámì. Ẹ fi wọ́n lẹ̀, mo ti rámì, ẹ̀mí mímọ́ ti sọ̀kalẹ̀ níbẹ̀.
Wọ́n máa dìde, wọ́n máa dìde. Kì í ṣe ní dìde pé wọ́n dìde jókòó. Mímí wọn
Lábẹ́ ẹ̀jọ̀ jàre, ẹ jẹ́ n jókòó.
Mímí wọn ti ń kanlẹ̀, mímí wọn ti ń kanlẹ̀. Èyí lè má ìkú mọ́.
Bàbá mi, ẹ wò ó, ṣé mo lè pa kíní sí?
Mímí wọn ti ń kanlẹ̀ sẹ́yìn. Tó bá yẹ pé ẹ̀yin ní kanlẹ̀ wà ń bẹ̀ ni ẹ máa ti rí kọ̀ǹfà mímí wọn ti ń wálẹ̀. Pressure ti ń wá.
Ibẹ̀ mo ti kúrò sí bàbá, ẹ wò, ẹ má jẹ́ nǹkan ọmọ
Mọ́ pọ̀. Èmi gan mọ̀. Ẹni tó wọ kómà ó di kejì ikú ni. Ní ṣe pé lẹ́sẹ̀kẹsẹ̀ ló máa kó dìde.
Láìpẹ́ náà ìjọ ń bọ̀ lọ bá wà.
Èmi sọ pé mímí wọn ti ń kanlẹ̀.
Ẹ jọ, ẹ pa ilé yìí. Kí la tó dé ogun bí? Ṣé ká yẹn ti láìpẹ́ lé mi?
Kò tí ì káyè.
Ẹ ẹ̀ tẹ̀lé èmi kọ́ mo fẹ́ ṣiṣẹ́, Ọlọ́run ló ń ṣiṣẹ́ bẹ̀tẹ̀ Ọlọ́run kọ̀ rán mi sí ni. Ṣé ẹ fẹ́ ẹ
Ẹ a wà ń bẹ̀, a wà ń bẹ̀, ẹ má bẹ̀ wá.
Wọn ò lè ẹ kò lè dédé dìde pé wọ́n dìde lẹ́ẹ̀kan náà, bẹ́ẹ̀ tẹ bá padà ṣẹ́ẹ̀kì wọn, ẹ máa rí pé mímí wọn ti ń wálẹ̀, ó ti ń kanlẹ̀. Kì í ṣẹni tó lè kú mọ́, kò í ṣẹni tó lè gbàgbé lọ mọ́. Ṣé mo pé lóòótọ́ 50-50 ni, bẹ́ẹ̀ èmi sọ fún ìmọ̀ fún yín láṣọ wọn lálẹ́ pé wọ́n máa padà, ẹ máa rí pé wọ́n máa survive. Wọn kì í ṣe kò lè níbi pé ó ń pẹ́. Pressure yẹn ti ń lọlẹ̀, pressure yẹn ti ń lọlẹ̀.
À ń rí.
Ọba, hello, ṣé wọn ò sí bẹ́ẹ̀ ni?
Ń bọ̀, ń bọ̀, ń bọ̀. Ẹ máa sọ̀rọ̀ lọ. Ẹ fẹ́ ka ṣe fẹ́ ìwà lórí fún pẹ̀lú bàbá yìí ni àbí kí ni ká ṣe? Bọ́sọ̀ bá ń bọ̀, ọba kò fi pé ẹnu ó fi wálẹ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀ tẹ̀.
Tẹ́yìn ẹ bá wá dìde sí, tẹ́yìn ẹ bá wá survive, tẹ́ ẹ bá wá confirm pé àdúrà tí mo ṣe ìlú confirm, ó máa wá dìde àmì ní Ọlọ́run.
Ẹ wà lórí fóònù bá.
Daddy, ṣé kí wọ́n padà lọ wọlé náà níta?
Àbí tó lọ dé àbí tó ṣe díẹ̀ bóyá ká fún ìṣẹ́ wọn díẹ̀.
Ẹni tó lè tó ṣe díẹ̀, ẹni tó ṣe díẹ̀, ẹni tó bá lè fẹ́ kúrò lórí ọ̀la ó kúrò lórí ní ọ̀fẹ́ ni yóò lọ kú lágbára Ọlọ́run.
Tó bá yẹ pé ká wà bóyá ká pè é padà.
Ẹni pè mí padà, mi ò lóbi kankan, ẹni pè mí padà, ẹ̀yin lẹ́rù wípé ẹ̀yin lẹ́rù.
Hello, alàgbà.
Mo ń gbọ́rọ̀ yìí.
How many minutes ẹ Mary Oyin mute lọ́dọ̀ ẹ náà? Ẹ lè mute, ẹ mọ̀ ṣe lè mute ni.
Náà máa ń ṣe ẹjẹ́ ìwò sà.
Ah, ẹ kàn click ojú yẹn, máa rí bí tí bí mic wà ẹ̀ tẹ́. Ṣé mọ̀ pé kó tó di pé a pè yín wá síbí? Ṣé mọ̀ pé ẹ fún wa ní minute?
Hello?
Wọ́n pín ní 15 to 20 minutes.
Ẹ àwa lè dúró de one hours gan. Ṣé within one hour sẹ́ni ẹ máa dìde?
Ó máa wọ́. Kí ni reason ni wípé ẹ̀ẹ̀mejì ni tí ó ti ṣẹlẹ̀, tí yáyàwó mi gan ṣẹlẹ̀ ẹgbẹ́ mi sìn.
Hello, sir.
Wọ́n ti wọ́n lè dìde, wọ́n ti wúwo bẹ́ẹ̀ tí ó survive.
Hello sir, hello sir, ẹ gbọ́ mi.
Mo gbọ́rọ̀ yìí.
Ṣé rí nǹkan tí ẹ sọ fún wa kí tó gbé yín wá síbí, torí mi ò kí ń gbàgbé ọ̀rọ̀. Ẹni tẹ bá rẹ́ni ẹni tẹ bá rẹ́ni tó wà ní kómà, wípé tẹ bá gbàdúrà ẹni sùúrù sà, ẹni tẹ bá gbàdúrà fún pé òun fúnra ẹ̀ ló máa fa oxygen yọkó nímú ẹ̀ bẹ́ẹ̀ ṣe sọ́lẹ̀.
Mo gbọ́rọ̀ yín, mo gbọ́rọ̀ yín. Ẹ o. Bẹ́ẹ̀ ni.
So mo ní how many hours ní ká fún yín? So ẹni yìí tẹ́lẹ̀ tó bá fẹ́ survive, á survive, ó lè survive lọ́la, ó lè survive lóru, ọ̀tọ̀ nìyẹn. So nǹkan táwa ń sọ ni wípé àdúrà yín yẹn, nígbà tí Jésù fẹ́ jí Lásárù dìde, kò sọ wípé ká dó 10 minutes, one hour. Olú kí àwọn èèyàn lè mọ̀ pé ìwọ ló rán mi, ìwọ ló pè mí, Lásárù jáde wá, kò pé 5 minutes. So now àwa lè ní sùúrù bíi one hours, 2 hours, àwa ò kánjú. Bíi minute wo ni ká, because 20 minutes lè dá fún wa. So now bí o bá wá ṣẹlẹ̀ ní 20 minutes yẹn, ṣé ká fi bíi 20 minutes míì kún ni àbí one hours?
Ẹ fi kún iṣẹ́ àdúrà tèmi gbà.
Mo ti ra mi. Ẹ get mi, ẹ bá fẹ́ dúró lórí ìlà, ẹ dúró.
Àwa máa dúró, àwa ò lọ síbi. Hello sir, àwa ò lọ bí kankan. Ah, bí hours, this is 1:42. Time wo ni ká dúró dà, sir?
Ẹ jẹ́ n wo time tó lù lọ.
This is 1:43, 1:43 la wà báyìí.
Yes.
Ok, one, ok, 11:43, 11:43 la wà, 11:43.
11:43.
Bẹ́ẹ̀ni.
So ẹni kan, because èrò tó pọ̀ níbẹ̀ yẹn, òun ní kámẹ́rà yẹn ṣe ń ṣe. Tó bá yẹ pẹ̀lú mi ni omi bọ́ tó wọ̀tà kan, mo máa ní kán rà. Ẹ get me sìn, wọ́n á dẹ̀ wọ́n sórí ẹ̀, má dẹ̀ ní kán fi wọ́n lẹ̀, kò ní ju ìyẹn náà lọ. Bẹ́ẹ̀ mọ̀ pé hospital ni, so kì í ṣe pé ẹ̀rù ń bà mí nísìnyí. Ẹni kan lọ check wọn wò. Ẹni kan lọ check wọn wò.
Ok, tó bá lọ check wọn sì, wọ́n máa ti dìde, àbí?
Ẹni kan lọ check wọn wò.
Ọ̀dà mẹ́rin oyin tó bá wà níbẹ̀ yẹn, àwọn ní kó gbé fídíò lọ sọ́dọ̀ ọmọ náà kàn lọ check wọn, kó dẹ̀ padà wá sọ fún wa wípé à ó ti jí o. Ara mẹ́rin oyin gan ò fẹ́ balẹ̀, mo kàn sí ń wo bíi pé mi ò rí ni.
Ẹ yẹ kí n text mi rí.
Pé mo rí oyin direct pé kó tó lọ wò ó, pé kó padà wá. Tó bá yẹ ti ṣe jẹ́pọ̀, tó bá yẹ ti ṣe jẹ́pọ̀ jẹ́pọ̀, kó jẹ́ kí n gbọ́ ká já dànù. Èèyàn máa ń farabalẹ̀ nínú gbogbo nǹkan ni. Ọlọ́run rán láàánú sí ọdún sí oríṣiríṣi. God is not magician but is a miraculous God. Ẹ̀yin tẹ́ ò ka Bíbélì, tẹ́ bá ka Bíbélì, Ọlọ́run is a magician.
Ọba, mo wà bí wọ́n pè mí ní, wọ́n pè mí.
Wọ́n ní kẹ́ lọ wò wọ́n, ní kẹ́ lọ wò wọ́n, wọ́n ní kẹ́ lọ wò
Ó yá, ẹjẹ́ tún máa lọ bẹ̀.
A ò ní kẹ́ gbé kámẹ́rà lọ síbẹ̀, kàn wò wọ́n, kẹ́ wo bọ́n ṣe rí, kẹ́ padà wá ròyìn fún wa.
Wọ́n ní kẹ́kọ̀ọ́ wò wọ́n, kẹ́kọ̀ọ́ sọ bí condition wọn ṣe rí. Wọn ní kẹ́ gbé kámẹ́rà lọ síbẹ̀, kò sáyé rí ọjú sí wọn.
Wọ́n ní kó wá make payment. Lọ make payment náà.
Ọba, bákan náà ni o. Bákan náà ni. Wọ́n máa jẹ ìdànù lálẹ́. Ó ṣe ọkọ mi.
Pastor.
Jésù ní ọ̀ṣẹ́ gbọ́ mi. Bákan náà ni sẹ́ẹ̀.
Wọ́n gbọ́ yín, daddy.
Bóyá.
Ọba, ẹ wò ó, ìyá tó lọ ń wò wọ́n, ẹgẹ́ kan wọ́n bá ní nọ́mbà lọ́wọ́ ẹ̀kan náà, ó má jẹ́ iṣẹ́ pé bí àwọn ní àti wọ́n ní
Kí lẹ
Ó rí àmì, ó ní àmì táwa máa ń rí.
Ẹ dẹ̀ ti rí.
Ẹ get me sìn, irú àwọn tó ń wá confirm ń sìn, ẹ get me sìn. So ẹ connect mi àti ìyá yìí, ẹ wá wo bí Ọlọ́run ṣe máa dábìrà. So wọ́n fún yín ní pípa.
Ok, káwa má pẹ̀lú mọ́.
Kẹ má pẹ̀lú.
Ok, ọ̀ya ọ̀ya, mẹ́rin oyin ẹ̀yìn àti wọn ẹjọ́ máa ń tó. Tẹ bá ti ṣe sí kẹ́ wá sọ fún wa lórí live.
Ọba, kò sí kankan, ẹ wò ó, kọ́ máa bá tiwọn lọ mi ò kó.
Ṣẹ́ni èèyàn kan ni mo máa ń lò fún iṣẹ́ yìí, èèyàn kan la máa ń lò. Ẹ get me sìn, ó ń dàbí pé à ń gbé Ọlọ́run yẹ̀wò.
Ọlọ́run máa yẹ kẹ́ rí miracle ṣe ń bomi, bàbá. Ẹ máa rí miracle yẹn ṣe ń bomi. Ẹ dà mí lọ dà mí bọ̀ yẹn, ẹ má jẹ́ lọ fún èmi.
Tí n bá confirm, mi ò lè wà lórí ìlà báyìí.
Bàbá.
Tí mo bá lẹ́yìn lójú, màá ti mi ò ní pe nọ́mbà.
Bàbá, bàbá.
Mo béèrè owó ni.
Bàbá pastor, ẹ máa bọ̀ lórí live, ẹ fi máa wúmọ̀ ẹ sílẹ̀, kò ní ìdí mẹ́rẹ́kù. Ẹ máa bọ̀ lórí live ká máa ṣe fàájì wa lọ. Rédèrèdè.
Ọba mi, èmi tẹ̀ ní bí ẹbí akọ́ máa bọ̀ ní ìbàdí bí wọ́n ti máa rí ẹni tí miracle wọn máa wọ́. Ó lè jẹ́ pé Ọlọ́run rán wa sí mọ́ mẹ́rin oyin.
Ọ̀yẹ́ wà lọ́wọ́ mi, ọba yìí, kí ìṣẹ́ bá ní ìdí wà mí báyìí o.
Record kí ni?
Wọ́n ní ọba àtàbà ṣe tàbá ní kọ́.
Ó yá, City Boy, kí ló fẹ́ bá a sọ? Ṣẹ́fẹ́ fún wa lówó ni? Ojú yín mà jẹ́ tó lówó. Ẹ on mute.
Mo ti unmute. Ọba, kò ní bàjẹ́ o.
Àṣẹ, kí ló fẹ́ bá a sọ? Ṣẹ́fẹ́ fún wa lówó ni?
Mo fẹ́ bẹ̀rẹ̀ kan lọ́wọ́ yín ni.
Ẹ sá.
Tó kọ́ mi lómi inú láti jọjọ́ ẹ̀.
Ó yá, ẹ béèrè.
Nínú Báìbù, ẹ̀jọ̀, prophet wo ló kọ́ ṣe transfer sóbìnrin?
Prophet tó kọ́kọ́ ṣe transfer fóbìnrin.
Sóbìnrin ẹ̀, ó ń kọ́ mi lómi inú gan, ó dẹ̀ ń dùn mí gan.
Ẹ ní sùúrù náà. Juda ló kọ́kọ́ ṣe.
Sójà.
Juda, Juda lórúkọ ẹ̀.
Ló fóbìnrin lówó.
Ó fún ní adé, ó fún ní adé ẹ̀, ó fi dóbò.
Ayé Júdà yẹn ò ní dábì tó bá wà. Ah, kí ló ṣẹlẹ̀? Ó ti pọ̀ jù.
Okó ẹ̀rí ni.
Gbogbo obìnrin báyìí, transfer, transfer ni, tún transfer ni. Kí ló ṣẹlẹ̀? Ṣógun láyé ni.
Àpẹẹrẹ sápá ni.
Àgbà tó ti dé sílùú báyìí, àti transfer kan sí kan ni pàtó ọ̀yà mo ní mo ò ní àpò gan mọ́, transfer ni.
Ìjọ ọ̀lẹ́dẹ́.
Ṣe náà kò ṣe kí ló dé wá kọ́ ọmọ ọba Júdà ni.
Ọba ló ní answer fún everything. Ṣe you understand?
Ẹ máa ṣe kú náà, wọ́n ti kò nídìí pé ẹ tún go back again, ẹgbẹ́ ṣe máa bó ṣe máa wà pérégedé nìyẹn.
Tọ́lá máa fi dé.
Láṣọ
Bí a máa ṣe transfer lọ nìyẹn sí gbogbo obìnrin. Tó ọba, ìbéèrè mi kejì ni pé nígbà tí Ọlọ́run tán water to wine, àwọn mélòó ló mu wine yẹn? Àwọn mélòó ló yó? Torí wine máa ń pààyàn o. Àwọn mélòó ló mu wine yẹn?
Ẹ ti mẹ́nẹ́kẹ́ already. Ọmọ ìyá lógì.
Nọ́ríkì ni wọ́n.
Hurricane, Hurricane ò kì í sọ̀rọ̀.
Dákun máa yàn mọ́ fóun sáré kò sẹ́yìn.
Ọ̀yá, ọmọ ìyá lógì.
Ọmọ yẹn lókè kí n pẹ́sẹ̀
Ẹ gbọ́dọ̀ ọba mi, ìgbà tí Sarah tó fi agídí mú ọmọ ọ̀dọ̀ ẹ̀ ní fún ọkọ ẹ̀ kó bá lájọṣepọ̀, ṣé kò tí ì sí òfin lásìkò yẹn ni?
Òfin wà, ìwọ kò gbọdọ̀ ṣàgbèrè. But ó dà pé
Tí òfin ò gbé Sarah tó fi pa mú ọmọbìnrin ọmọ ọ̀dọ̀ ẹ̀ fún ọkọ ẹ̀.
Ẹ mọ̀ pé abúlé làwọn yẹn ń gbé ńgbà yẹn. Ẹ mọ̀ pé Abraham ti sá kó láàárín àwọn ènìyàn ẹ̀, ó ti sá lọ sí abúlé. Àwọn òun àti ọkọ àti ìyàwó ẹ̀ náà ló jọ ń gbé àtàwọn ìránṣẹ́. Òun láláṣẹ ibẹ̀ ńgbà yẹn.
Ibi tó ti dá wàhálà lẹ́ẹ̀ náà nìyẹn, because ká pé òfin ti mú ni, wàhálà jàgídíjàgan ìbá ti wáyé. Ẹsẹ̀ ń jáde ọba mi.
Ó dáa.
Bàbá o.
Ẹ káàbọ̀ sà, sálàáfíà ni.
Ọba Solomoni.
Ẹ káàbọ̀, kí ni ìbéèrè yín?
Bàbá ní kalẹ̀ ẹ̀hẹ́ ẹ̀ mo ní ìbéèrè kan. Ìbéèrè tí mo dẹ̀ ní ó jábọ́, ó já sórí àwẹ̀. Nínú Bíbélì, àwọn kan ní téèyàn bá gbàwẹ̀, kó má tẹ̀sán fún ẹnì kankan. Ọkọ lè máa gbàwẹ̀ kí ìyàwó ẹ̀ má mọ̀. Then àwọn kan dẹ̀ tún máa ń polongo àwẹ̀ lórí TV. Báwo ni àwẹ̀ yẹn ṣe jẹ́ gan? Because mi ò mọ àwẹ̀ tó jẹ́ pé yes, kò yẹ káwọn èèyàn tẹ̀lé mọ́ these days. Mo ṣe ní ké because èmi àtàwọn kan máa ń hágì lórí àwẹ̀ yìí gangan. Mo ní níbi tẹ́mi ìgbàgbọ́ tẹ́mi ní ni wípé nǹkan tí n bá ń ṣe lọ́wọ́ ọ̀tún mi, kọ́wọ́ òsì máa mọ̀. Àwẹ̀ tí n bá ń gbà mi ní sọ fẹ́ anybody, but àwẹ̀ tán máa ń polongo lórí TV everywhere pé jágbà àwẹ̀ 40 days láti bẹ̀rẹ̀ àwẹ̀ lẹ́ni, àwẹ̀ di méjì, ó di mẹ́ta. Ṣé àwẹ̀ wo gangan lọ́lọ́run lọ́wọ́ sínú méjèèjì yẹn? Ẹ jọ.
Tá a bá fẹ́ dáhùn according to the Bible, méjèèjì lọ́lọ́run lọ́wọ́ sí, àtẹni tó ń pariwo, àtẹni tó gbà lókè, because nígbà tó ń fẹ́ gba ẹ̀wẹ̀ ní ìlú Nínéfè, gbogbo ìlú ló gbọ́, wọ́n lu agogo ni. Bible verses yẹn cover wọn. Bible verses tó dẹ̀ sọ wípé òkè tó bá fẹ́ gba ẹ̀wẹ̀, kí ọwọ́ ọ̀tún wọn kó má mọ nǹkan tí ọwọ́ òsì wọn ṣe, kó má máa fajúro bí àwọn alágàbàgebè. Bible náà tún back up wọn. So àtẹni tó ń pariwo àti ẹni tí ó gba ẹ̀wẹ̀ lókè, wọ́n ní evidence nínú Bíbélì.
Ok, ó yé mi.
Ṣe sáìpà kan náà?
Ó ti pẹ́.
Ṣe sáìpà kan nọ́mbà ni?
Ó ti pẹ́ tí mo ti fẹ́ rojú sá.
Ṣe sáìpà kan nọ́mbà ni?
Ọba Solomoni, ó yá, ẹ pé, kò sí wàhálà.
Ọ̀yà, 30.
Ẹ pè. Ah, mo ń bọ̀, mo ń bọ̀. Ah, ẹ jọ, ẹ má wọlé, ṣé ẹ lè send ẹ̀ sí mi lórí ẹ wò?
Ẹ wo comment section, ẹ lè screenshot.
Mo ń bọ̀.
Ẹ bá wo comment, ẹ lè screenshot from the comment.
Òun náà kọ yẹn, 34 First Bank.
Ok. Ṣé òun ní ló ń gẹ́ Bukola bí?
Yes. Yes, òun ló kọ yẹn.
Ok, ọba àgbáyé, ok. No wàhálà, no problem.
First Bank. First Bank ni.
Ok, màá fi nǹkan síbẹ̀.
God bless you.
All right, sir.
Àwa òkè máa ń sọ nǹkan tí a ò mọ̀. So Bíbélì gbé ẹni tó bá pariwo lẹ́sẹ̀, ó dẹ̀ gbé ẹni tó pariwo lẹ́sẹ̀. Bíbélì gbé ẹni tó ń gbàdúrà tó ń jẹun lẹ́sẹ̀. O tún gbọ́ yẹn rí? Tó bá ń gba ẹ̀wẹ̀, Bíbélì gan fún ẹ láṣẹ pé kó máa jẹun pẹ̀lú àìwẹ̀ tó ń gbà. Ẹ̀yin ka Bíbélì ni, ẹ ka Bíbélì.
Ẹ káalẹ́ o, ẹ káàsán ọba o.
Ẹ káàbọ̀, kí ni ìbéèrè yín?
Yeah. Ìbéèrè mi, ẹ má bínú, ó pín sọ́nà mẹ́ta. Number one ni pé kí ni ikú jẹ́? And ẹlẹ́ẹ̀kejì, lẹ́yìn tí ènìyàn bá kú, ṣé lóòótọ́ ni ibì kan wà tí àwọn èèyàn ń lọ pàdé? Ẹlẹ́ẹ̀kẹta ni pé ṣé ìpadàbọ̀ wà pé tí ẹni tó bá kú ipò tó lè tún gbé padà bẹ́ẹ̀ ṣe máa sọ pé lẹ́ẹ̀kẹta tẹ wá sílé ayé nì? Ṣé ẹ jọ̀ọ́ ẹ ṣàlàyé ibẹ̀ yẹn fún mi, ọba.
Ní kúkúrú, ní point kan,
Ní kúkúrú, ní point kan.
Ikú jẹ́ aláṣìírí ènìyàn.
Ikú jẹ́ aláṣìírí.
Ikú ló máa ń bo àṣírí ènìyàn. Number two, èmi gbàgbọ́ wípé tí èèyàn bá kú, ó máa padà wá, torí ẹ̀kẹta tí máa wá sáyé rèé. Kí ni question èkejì? Ayọ̀ Ajílóye, God bless you. Mo rí 50K, wàá rí bá ti sí wàá rọ́nà gbégbá. Thank you very much. Ọ̀rẹ́ tí yín lè yọ ọ̀nà prosper prosper. Èèyàn ní yẹ kí follow yín, mo máa láàkí máa follow àwọn èèyàn tó bá lóòótọ́. So bó ṣe rí nìyẹn. Ṣé ẹ tún ní ìbéèrè míì? Ẹ hàn mí tù.
Ọba o, ah, mo rí mo rọ́bà, mo rówó sexy ni ìnà sísà mi ṣe ìwà ẹ̀kọ́ ọjọ́ 3.
Yes, ma. Yes, ma.
Mo ti inbox yín, ọba, ah, ọba Solomon, mo like yín gan. Mo ti máa rí tí bá ti rí fídíò yìí, màá tún send ẹ̀ sí pásítọ̀ mi, ọmọ ìlú pásítọ̀ mi ni yín. Ọmọ kálẹ̀ bá ti ẹlá èdè yín yẹn. Tí pásítọ̀ bá ti ń bá mi jà, máa lọ́mọ ọba Solomon ni máa pè fún yín. Ọba máa ṣe show fún yín ní alọ́ba ò lè ṣe show. Alọ́ba ò lè ṣe show, ọmọ ìlú ńlọba. Tí ọba ẹ máa wojú ṣe show ni àbí? Wọ́n ti tú àṣírí. Ẹjọ́, kí ló ń ṣẹlẹ̀ ń bíbá yìí? Mo fẹ́ mọ̀, ṣé wọ́n lọ send owó? Kí ni mọ́kàn ọjọ́ ìní ọmọ?
Ẹ kọ́ ló sẹ́yìn ni wípé àwọn ènìyí, ó jẹ́ ọjọ́ tí wọ́n ń ta ọba Solomoni lọ́rẹ. Tẹ́ bá ní interest, ẹ lè ta mi náà lọ.
Ọba ní sẹ́ẹ̀.
Ṣé kí sáré pàkan nọ́mbà mi?
Ọba Solomon. Mo like yín gan, very funny man.
Ṣé sáré pàkan nọ́mbà?
Ṣé ní bẹ́ẹ̀ yín ni?
Bẹ́ẹ̀ ni, ṣé kí sáré pàkan nọ́mbà mi?
Ẹ kí ló ṣe ń tẹ̀ nǹkan jú? Kí ló ṣe ẹ máa gbára, ẹ máa farabalẹ̀? Kí ló ṣe ń tẹ̀ nǹkan jú? Sexy ni máa rán sí yín o. Àwọn tèmi nìyẹn, the Sean, I see you. Ọba, okay, that's okay. I like yín because ẹ mú báwo lọ ṣe ń sọ, mi ò rí gbọ́ Yorùbá. Ìlú Àkúrẹ́ mo gbé ọbọ̀, mi ò fi bẹ́ẹ̀ gbọ́ Yorùbá lọ títí.
Ó ń yé mi.
But mi ò ní pé ká máa bless yín tí wàá lẹ jẹ́. Ẹ máa advice ọ̀bùkún ẹ̀ pa àwọn advice ìsọnù náà lẹ máa ń give.
Ó yé mi bọ̀.
Wàá ṣàn gbà bẹ́ẹ̀. Àwọn Bible kìíní tẹ máa ń sọ̀rọ̀ yẹn. Ẹ send ẹ̀ sí mi, sí ẹ send ẹ̀ sí inbox mi. Yeah.
Ṣé ká
Ọba bless ọba. Ẹ send ẹ̀, mi ò mọ, mi ò ní àwọn àtọ̀ fi ń ṣòwò àbúrò mi kò ṣe mo mọ̀ máa lò.
Okay.
Yeah.
Má send ẹ̀.
Ọba Solomon, it's so good to see you. Sis, mo ti inbox yín, ẹ send nǹkan tẹ́lẹ̀ fẹ́ send sí mi.
Ẹ ṣé gan.
Okay, ma, kò sí problem ma.
All right.
Ẹ ṣé gan.
Ọba ní sẹ́ẹ̀.
You are blessed for yes.
All right.
Mo fẹ́ kẹ́ kọ́ send owó.
Má yọ̀ jẹ́ ká béèrè question wa tọ́tọ́ já wọlé ọba ní sẹ́ẹ̀ tó lọ́ fẹ́ gbé first.
Ó yá, ìbéèrè question yẹ, continue.
Ọba o, the last one ni pé iye tá a báàgì tó béèrè question sà, ipe bí so bí bàbá yẹn ṣe ẹ̀yin nígbàgbọ́ pé kò sí pásítọ̀ kan ní ayé ọ̀ ní Nàìjíríà tó lè jí èèyàn, tó lè jí òkú, tó lè ṣèyanu?
Kò sí ẹyọ kan.
Kò sí ẹyọ kan.
Ẹni pásítọ̀ tẹ bá rí tó bá jókòó dìde,
Ẹni pásítọ̀ tẹ bá tó bá jókòó dìde,
wọ́n á ti fíìmù ni.
Wọ́n á ti fi
Ṣùgbọ́n yín sà.
Kò sí pásítọ̀ tó kò sí.
Èyí tó ṣojú èmi.
Wọ́n lọ fọ́ọ̀jì ẹ̀ wá sí ṣọ́ọ̀ṣì ni, ẹ má yẹ kán kó yín jẹ.
Ọba, èyí tèmi fojú ara tèmi rí lèmi fẹ́ sọ yìí o, kò ṣe pé nǹkan tó sọ tí wọ́n àti lójú o. Èmi fojú ara ti tèmi.
Ibi tẹ́ ti fojú rí yẹn sẹ́ẹ̀lì mú wa lọ bẹ̀.
Ibi tẹ́tí fojú rí yẹn sẹ́lẹ̀ mú wa lọ́bẹ̀.
Èyí tèmi Fojú ara mi yìí kò ń ṣe bọ́dà 20 years o tí èmi fojú rí ni o. Wọ́n pe máa yẹn ní Fápòǹdà, ó wà ní Sẹ̀lẹ̀, ó ti kúrò.
Àwa like ìtàn ìgbésí ayé ènìyàn, reality làwa máa ń like. Tó bá yẹ pé ìtàn tí àwọn bàbá bàbá yín kọ àbí eléyìí tẹ́lẹ̀ la fẹ́ tẹ̀lé ni, ẹ má ti báyé wa jẹ́. Any pastor tó bá mọ̀ pé wọ́n lè jókòó dìde, kó DM mi. Any pastor tó bá mọ̀ pé wọ́n lè lajú afọ́jú, kó DM mi. Any pastor tó bá mọ̀ wípé tí èèyàn bá ní stroke, òun ní àdúrà tóun lè gbà fún tó máa rìn, kó DM mi. I promise you ₦10 million.
Gba Isaac Crown kan sọ pé àwọn fẹ́ try power wọn. Okay.
Okay, àwọn fẹ́ try power. Irú power wo?
Ẹ jẹ́ ká lẹ́sà bá.
Ẹ sí kámẹ́rà yín.
Mi ò sì lè ṣe o, mo ṣe open account lè ní.
Ẹ lè sí ẹ, irú power lẹ fẹ́ try?
Mo kàn fẹ́ kí woman yẹn kó, mo fẹ́ fún ní ohun kan kó lọ fi gbá orí mọ́ọ̀nì yẹn.
Kó lọ fi gbá.
Kó sọ sí ọwọ́ òsì ẹ̀, kó lọ fi kan orí mọ́ọ̀nì.
Kí ló máa ṣẹlẹ̀?
Aya aya ni.
Ok, ẹ yàtọ̀ sí ọ̀rọ̀ àwọn oníkómà tó wà lọ́sípítù, kí lẹ lè ṣe lórí live yìí? Ṣé ẹ lè sọ ohun yẹn?
Bí ti báwo bá?
Ṣé mo lè sọ ohun yẹn sọ́wọ́ kí fi gbá orí kí n ya wèrè?
No, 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 no. Fún ni tí bí a wà ń kó mọ̀, àbí bóyá gìrì mu, àbí bóyá ó dákúṣá.
Ṣé ohun Jésù náà bó wọn wó?
Ohun ìbílẹ̀ ni o, kò ń ṣe ohun awo, kò ń ṣe ohun Jésù.
Ṣé àfáà ní àbí wòlíì àbí babaláwo?
Ọmọ Ọlọ́run ni mí.
Àfáà ní ni wòlíì àbí babaláwo?
Christian ní bọ̀ ẹ̀, mi ò Christian ní mí. Mo kàn mọ ohun ìbílẹ̀ ni.
Kí ló tẹ́ ẹ ló ti Christian yẹn tó ti jẹ́ tìbílẹ̀ lẹ́fẹ́ lò?
Mi ò fún pé ọ̀rọ̀ ni, kò ń ṣe pé Bible la fẹ́ sọ àbí kankan.
Yàtọ̀ sí ọ̀rọ̀ kó mà, kí lẹ tún lè ṣe?
Tí mo lè sọ̀rọ̀ sí kó dúró.
Kí ni?
Bí ẹ̀jẹ̀ bẹ́ẹ̀. Téèyàn bá ń bleed ẹ̀jẹ̀, bí aláboyún kan ó ń bímọ, sóò wá ń bleed, wọ́n á fẹ́ dá dúró, mo mọ̀ ọ̀rọ̀ tó máa sọ tá fi dúró, àbí bóyá èèyàn ń wound kankan bẹ́ẹ̀, á dúró.
Ọ̀dà ẹni tó bá ní òpá ńkọ́?
Àmì ò mọ̀ yá.
Gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ, kò sí ní ta lè confirm ní public mbẹ̀.
Ó wà.
Èwo?
Èyí tá bá ti èyí tí mo sọ pé kọ́ lọ fi kan máa yẹn lórí. Àti ẹlẹ́jẹ̀ tí mo ní tó máa tẹ̀ máa wound, àbí bí obìnrin kan ń bleed. Sọ̀rọ̀ sí tá fi dúró.
Ṣé ẹni lè tẹ́ lè sọ tí máa fi gbá mọ́tò mi tí ò ní start?
Ẹ tún káàbọ̀ padà, ẹ̀yin èèyàn mi. Bó lẹ ṣe rí sí abẹ́rẹ́ pé ó skin gbà kan jìkún? Ẹ wò ó, ẹ rí gbogbo tú tí ìránṣẹ́ Ọlọ́run pa. Bó lẹ ṣe wá rí agbára bàbá yìí sí? Ṣé ó lè ta bíọ́bíọ́ dáadáa, àbí bó lẹ́yìn ṣe rí sí? Ẹ já pàdé lábala àríwúsí nísàlẹ̀ fọ́nrán yìí. Ẹ bá mi comment, kẹ́ máa like, kẹ́ sì máa bá mi pín fọ́nrán yìí káàkiri lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, kó ba lè kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lára. Ẹ máa bá mi bó ṣíaṣíà, ẹ máa bá mi bó kárakára. Àwa nílùú jù báyìí lọ o lórí ilé ìta mú wá fún yín ní sáà yìí. Bó bá tó ṣe ń lọ lórí ọ̀rọ̀ yìí, gbogbo ẹ̀pọ̀ átá náà lẹ́ láǹfààní láti máa gbọ́ lórí ìkànnì Àdàbà Tẹlifíṣàn. Àdàbà ọ̀nà ní àsùngbẹ́, iná ń jó, ẹ̀yẹlé gbéra ńlẹ̀, àdàbà atúntì fòfẹ̀rẹ̀ awò.
Múyìwá Adégòkè lórúkọ mi. Àmì complete actor kọ́ tó bá wù ní ẹ máa pè mí. Ẹlòmíà ní London, ẹlòmíà ní Amẹ́ríkà, ẹlòmíà ní Canada. Àmọ́ ju gbogbo ẹ lọ, àní o má jẹ́ tìrì o ti sọ̀rọ̀ tí ń lọ nílé ayé. Sórí ẹ̀dá tó bá wà nílé ayé tí ò gbọ́ ròyìn, ó máa ń fi ìyà jẹrẹ ẹni àtìmọ́lé ayé ló wà. Wo, tó bá fẹ́ gbọ́ ròyìn, tó fẹ́ gbọ́ bó ṣe ń lọ ní sísẹ̀ntẹ̀lé, Àdàbà TV ni o túnú ẹ̀ sí. Tó o bá ti sí ń bẹ̀, ó sì ń bì kankan.